Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí o, torí àmọ́rú eyín tẹ kọ́kọ́ wù. Ara tèmi yá o, kókókó lára ọ̀tá tó ń le. Ẹni bá ro kúrò mi ló máa ṣáájú mi kú. Ibikíbi tẹ bá ti ń wò mí ní orílẹ̀-èdè àgbáyé, mo ń fi àsìkò yìí kí yín pé ẹ kú dédé àsìkò yìí o. Ẹ mọ̀ pé èmi ò kí ń wá sórí line báyìí pé bóyá kí n wá sọ̀rọ̀ àbí things like this, bóyá kí n jó àbí kẹ́rí kí n post nǹkan àbí kí n post picture. But eléyìí tí mo fẹ́ ṣe ní àsìkò yìí, mo rí i pé mo nílò ẹ̀ gidi gan nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àìmọye ènìyàn ló ti ṣerú ẹ̀ fún mi ní ọ̀tún lósì. Ẹ̀ wọ́n dẹ̀ ní pé ẹrú kan ló máa ń mú ní gbígba ẹrú, ìyẹn dẹ̀ máa ń fi ẹnìkan ṣe scapegoat ni. Ẹni tí àjẹ ọ̀rọ̀ yìí tó símọ́ lórí yìí, mo kí n kú oríire o. Ẹ mọ̀ pé ọ̀nà kan lọ́lọ́run máa gbà láti fi gbé èèyàn síta, ò bá jẹ́ negative, ò bá jẹ́ positive, ògo ṣàtìyọ náà ni. Ògo tó fẹ́ yọ lára ẹni yìí ló jẹ́ kí n wá sórí afẹ́fẹ́ láti wá sọ. Ìjọ Palace of Salvation Evangelical Ministry tí a mọ̀ sí POSEM, ìjọ aládùúrà ni wọ́n. Wọ́n pè mí sí ibi àṣeyẹwò kan tí wọ́n pè ní divine enlargement, ìyẹn bí ìsọjí ló jẹ́ ní on the 16th of April, Thursday ni ó jẹ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n reach me directly lóòótọ́ níwájú Ọlọ́run àti èèyàn. Ẹni tí ó ṣe ohun tó ṣe yìí, ó pè mí, ó bá mi sọ̀rọ̀ wípé ìjọ yẹn gan, wípé bí ẹni tó pé ìyàwó òun ló ní. Mo ní, "Ah, ìyàwó yín ti ní ṣọ́ọ̀ṣì ni?" Wọ́n ní à pé ìyàwó wọn ṣáà ni. So mo ṣáà fi ọ̀wọ́ pé àwọ̀ kókó la fi ń wọgi, torí pé wọ́n jẹ́ bí gbajúmọ̀ ní ìgboro tí a máa ń kọ̀ máa ń kí, tá a máa ń pàdé káàkiri. Àwọn náà dẹ̀ ń lọ sí ìjọ aláṣọ funfun. So mo ti lọ síbi àṣeyẹ wọn bíi méjì, bíi mẹ́ta, mo fi lè sọ pé a kì í ṣe ẹni tó súnmọ́ra bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n kì í ṣe pé a súnmọ́ra jùjùjù bíi pé ká ríra lọ́ọ̀kan, bàbá o, ẹ̀gbọ́n o sí àbúrò. Wọ́n wá dẹ̀ pè mí pé àwọn oníṣẹ́ táwọn fẹ́ fún mi. Wọ́n ti ṣe kínní fún mi bíi ẹ̀ẹ̀mejì kan tí mò ń fi yá wọn. Ṣùgbọ́n lásìkò yìí, ẹni tí ó jẹ́ kí wọ́n wá reach mi gangan, ó wà níbi tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí pápá tó ti ṣe program yìí pé bí Esther Ìgbẹ́kẹ̀lé yẹn ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa sọ pé òun máa wá síbì kan tí ò ní wá nìyẹn. Ẹni yẹn ní ara àwọn ò gbà mọ́ lòun ní à ẹni tóun mọ̀ tí ó bá sí Nàìjíríà gan sọ pé mi ò ní lè ráyè o, àbí tó bá ní ìdí kan. Òun ti wà pẹ̀lú ẹni yìí rí tó máa sọ pé tẹ bá fẹ́ kóun wá síbi program yín o, ẹ má fún mi lówó o, torí ọ̀nà ibi tí mo ti kọ́kọ́ fẹ́ lọ ó jìnnà díẹ̀. Tẹ bá ti lajú yín rí mi, ẹ jẹ́ ká wà lórí pé iye báyìí ni mo máa gbà. Tẹ bá ti lajú yín rí mi, ẹ lè ṣe transfer àbí kẹ́ fún mi lówó yẹn lódìdí ẹ bá ṣe fún fẹ́ fún mi. Bí àwọn èèyàn tí wọ́n ṣe mọ̀ sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n ní pé ìgbà tí àwọn èèyàn rí pé èpè yìí pọ̀ kíní kan lòun ní ó já, ẹ jẹ́ kí n pe arábìnrin yìí fún yín. Náà bá pè mí ní òru bí aago 2, mi tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbé pé oorun yẹn ń dààmú mi, ṣùgbọ́n wọ́n gbà òpin ní Ṣọlá ń bá gbé fóònù yẹn níbi tó tírì. Wọ́n bá láwọn ń dúró dè mí wípé èmi lórí kàn, orí kàn mí báwo, kí ló ṣẹlẹ̀ níbi tí rárá ẹni tẹ́ ẹ rán sí mi ó ní kí n send account number, òun fẹ́ send ẹ̀ sí yín pé ẹ máa fún mi lówó lẹ́sẹ̀kẹsẹ̀ o, pé tó bá dẹ̀ ti fún mi lówó, date yín ti dúró. Èmi ò dẹ̀ rí anything láti ọ̀dọ̀ ẹ̀, so mi ò wulẹ̀ ṣe akitiyan àti sọ pé mo fẹ́ jáde. Ẹ jọ̀ọ́, Mr. Jagungbadé Ìmọ́lẹ̀, fọ́tò onítọ̀hún lẹ́ ń wò yẹn, handle ẹ̀ lórí Instagram nìyẹn. Mr. Jagungbadé Ìmọ́lẹ̀, ṣé èmi gbowó lọ́wọ́ yín tẹ́ fi lọ sọ fáwọn èèyàn wípé ṣe ló rẹ̀ mí, ara mi ò yá ni mo fi lè wá? Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí o, torí àmọ́rú eyín tẹ kọ́kọ́ wù. Ara tèmi yá o, kókókó lára ọ̀tá tó ń le. Ẹni bá ro kúrò mi ló máa ṣáájú mi kú, torí mi ò ní pé kí ẹni tó wà lókè kó jábọ́, mi ìdẹ̀ ní ẹni tó ń bọ̀ lẹ́yìn kó má gòkè o. Tí tèmi ni mò ń ṣe, gbogbo èèyàn dẹ̀ mọ̀ mi pé I am on my own. Mi ò ń dìtẹ̀ anybody, mi ń lara anybody. Ẹni tó bá embrace mi, mo embrace ẹ. Ẹni tó bá kí mi kú oríire, mo kí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún Mr. Jagungbadé Ìmọ́lẹ̀ kó túwọ́ lọ́rọ̀ mi tó ń ṣe káàkiri nìyẹn. Ìtò ṣe lọ́dọ̀ mi, ìbanilórúkọ jẹ́ ni wọ́n ń pè. Ibi tí mi bá nílè ráyè lọ, mo máa sọ pé mi ò lè lọ. Fọ́tò ẹni náà Ni mo gbé síbẹ̀ yẹn. Ẹ jọ, tó bá yẹ pé ó fẹ́ dáwọ́ lówó padà, ohun tó bá fẹ́ ṣe láàrin yẹn kò ṣe. Ṣùgbọ́n ẹ̀yin church yẹn, mi mọ̀ kankan pa ẹ̀ o, mi mọ̀ kankan pa ẹ̀. Tó bá ti tó àsìkò, anybody tó bá fẹ́ pè mí fún program, ẹ lọ sí email mi, estherigbekele@gmail.com. You get to reach me there, estherigbekele@gmail.com. Tẹ bá ti message mi, bó jẹ́ pé mo fẹ́ down about managers mi, you will know. Ẹ má fún anybody lówó on my behalf o. I am a simple artist to reach. My handles are Esther Igbekele on Facebook, on Instagram, on TikTok. Mo ń ṣe difficult artist. Ẹ má yẹ kẹ́nìkan fi pé I'm too difficult to reach. Kí ni mò ń tà? Jésù tí mo gbé dání yìí náà ni mò ń jẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Jagungbadé, ẹ má bá mi ṣerú ẹ̀ mọ́ o. Tí kọ́kọ́ bá dẹ̀ ṣe mí, torí mo mọ irú èèyàn tẹ́ jẹ́, tí kọ́kọ́ bá ẹ̀yin fans mi, torí bá fọ́ mi lásán, Mr. Jagungbadé ni o, torí mo mọ̀ yín dáadáa.